Lúùkù orí 20. Ó sì ṣe ní ijọ́ kan lí ọjọ́ wọ̀n-ọn-nì, bí ó ti ń kọ́ àwọn ènìyàn ní tẹ́ḿpìlì, tí ó sì ń wàásù ìyìnrere, àwọn olórí àlùfáà àti àwọn pẹ̀lú àwọn àgbàgbà dìde sí i, wọ́n sì wí fún un pé, Sọ fún wa, àṣẹ wo ni ìwọ fi ń ṣe nǹkan wọ̀nyí? Tàbí ta li ó fún ọ lí àṣẹ yìí? Ó sì dáhùn, ó sì wí fún wọn pé, Èmi pẹ̀lú yóò sì bi yín léèrè ọ̀rọ̀ kan. Ẹ sọ fún mi, baptísímù ti Jòhánù láti ọ̀run wá ni tàbí lọ́dọ̀ ènìyàn? Wọ́n sì bá ara wọn gbèrò wípé, bí àwa bá wí pé láti ọ̀run wá ni, òun ó wí pé, èéṣe tí ẹ̀yin kò fi gbà á gbọ́? Ṣùgbọ́n bí àwa bá sì wí pé láti ọ̀dọ̀ ènìyàn, gbogbo ènìyàn ni yóò sọ wá lí òkúta, nítorí wọ́n gbàgbọ́ pé wòlíì ni Jòhánù. Wọ́n sì dáhùn wípé wọn kò mọ ibi tí ó ti wá. Jésù sì wí fún wọn pé, ǹjẹ́ èmi kì yóò wí fún yín àṣẹ tí èmi fi ń ṣe nǹkan wọ̀nyí? Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí í pa òwe yìí fún àwọn ènìyàn pé, ọkùnrin kan gbin ọgbà àjàrà kan, ó sì fi í ṣe àgbàtọ́jú fún àwọn àgbẹ̀, ó sì lọ sí àjò fún ìgbà pípẹ́. Nígbà tí ó sì di àkókò, ó rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ kan sí àwọn àgbẹ̀ náà, kí wọn kí ó lè fún un nínú èso ọgbà àjàrà náà. Ṣùgbọ́n àwọn àgbẹ̀ lù ú, wọ́n sì rán an padà lọ́wọ́ òfo. Ó sì tún rán ọmọ ọ̀dọ̀ mìíràn, wọ́n sì lù ú pẹ̀lú, wọ́n sì jẹ ẹ́ níyà, wọ́n sì rán an padà lọ́wọ́ òfo. Ó sì tún rán ẹ̀kẹta, wọ́n sì ṣá a lọ́gbẹ́ pẹ̀lú, wọ́n sì tì í jáde. Nígbà náà li olúwa ọgbà àjàrà wí pé, èwo li èmi ó ṣe? Èmi ó rán ọmọ mi àyànfẹ́ lọ, bóyá nígbà tí wọ́n bá rí i, wọn ó ṣojúsàájú fún un. Ṣùgbọ́n nígbà tí àwọn àgbẹ̀ náà rí i, wọ́n bá ara wọn gbèrò pé, èyí li àrólé, ẹ wá, ẹ jẹ́ kí a pa á, kí ogún rẹ̀ kí ó lè jẹ́ tiwa. Bẹ́ẹ̀ ni wọ́n sì tì í jáde sẹ́yìn ọgbà àjàrà, wọ́n sì pa á. Ǹjẹ́ kí li olúwa ọgbà àjàrà náà yóò ṣe sí wọn? Yóò wá, yóò sì pa àwọn àgbẹ̀ wọ̀n-ọn-nì run, yóò sì fi ọgbà àjàrà náà fún àwọn ẹlòmíràn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n ní kí a máa rí i. Nígbà tí ó sì wò wọ́n, ó ní, èwo ha li èyí tí a fi kọ̀wé pé, òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun náà li ó sọ di pàtàkì igun ilé. Ẹnikẹ́ni tí ó bá ṣubú lu òkúta náà yóò fọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ṣubú lù yóò lọ̀ ọ́ lúúlúú. Àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé ń wá ọ̀nà àti mú un ní wákàtí náà, ṣùgbọ́n wọ́n bẹ̀rù àwọn ènìyàn nítorí tí wọ́n mọ̀ pé ó pa òwe yìí mọ́ wọn. Wọ́n sì ń ṣọ́ ọ, wọ́n sì rán àwọn amí tí wọ́n jẹ́ agalamásà fi ara wọn pe olóòótọ́ ènìyàn, kí wọn kí ó lè gbá ọ̀rọ̀ rẹ̀ mú, kí wọn kí ó lè fi lé agbára àti àṣẹ baálẹ̀. Wọ́n sì bi í wí pé, Olùkọ́ni, àwa mọ̀ pé ìwọ a máa sọ̀rọ̀ fúnni, ìwọ a sì máa kọ́ni bí ó ti tọ́, bẹ́ẹ̀ ni ìwọ kì í ṣojúsàájú ẹnìkan, ṣùgbọ́n ìwọ ń kọ́ni lí ọ̀nà Ọlọ́run lí òtítọ́. Ó tọ́ fún wa láti máa san owó òde fún Késárì tàbí kò tọ́? Ṣùgbọ́n ó kíyèsí àrékérekè wọn, ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń dán mi wò? Ẹ fi owó idẹ kan hàn mí. Àwòrán àti àkọlé Ti ta ni wà níbẹ̀? Wọ́n sì dá a lóhùn pé, ti Késárì ni. Ó sì wí fún wọn pé, Ǹjẹ́ ẹ fi ohun tí í ṣe ti Késárì fún Késárì, àti ohun tí í ṣe ti Ọlọ́run fún Ọlọ́run. Wọn kò sì lè gbá ọ̀rọ̀ rẹ̀ mú níwájú àwọn ènìyàn. Ẹnu sì yà wọ́n sí ìdáhùn rẹ̀, wọ́n sì pa ẹnu wọn mọ́. Àwọn Sadusí kan sì tọ̀ ọ́ wá, àwọn tí wọ́n ń wí pé àjíǹde òkú kò sí. Wọ́n sì bi í wí pé, Olùkọ́ni, Mósè kọ̀wé fún wa pé bí arákùnrin ẹnìkan bá kú lí àìlọ́mọ, tí ó lí aya, kí arákùnrin rẹ̀ kí ó ṣú aya rẹ̀ lópó, kí ó lè gbé irú dìde fún arákùnrin rẹ̀. Ǹjẹ́ àwọn arákùnrin méje kan ti wà, èkínní gbé ìyàwó, ó sì kú lí àìlọ́mọ. Èkejì sì ṣú lópó, òun sì kú lí àìlọ́mọ. Ẹ̀kẹta sì ṣú lópó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì li àwọn méjèèje pẹ̀lú. Wọn kò sì fi ọmọ sílẹ̀, wọ́n sì kú. Níkẹyìn gbogbo wọn, obìnrin náà kú pẹ̀lú. Ǹjẹ́ lí àjíǹde òkú, aya títa ni yóò ha ṣe nínú wọn? Nítorí àwọn méjèèje li ó sá ní lí aya. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, àwọn ọmọ ayé yìí a máa gbéyàwó, wọn a sì máa fa ìyàwó fúnni. Ṣùgbọ́n àwọn tí a kà yẹ láti jogún ayé náà àti àjíǹde kúrò nínú òkú, wọn kì í gbéyàwó, wọn kì í sì fa ìyàwó fúnni, nítorí wọn kò lè kú mọ́, nítorí tí wọ́n bá àwọn áńgẹ́lì dọ́gba. Àwọn ọmọ Ọlọ́run sì ni wọ́n, nítorí wọ́n di àwọn ọmọ àjíǹde. Ní ti pé à ń jí àwọn òkú dìde, Mósè tìkálára rẹ̀ sì ti fi hàn ní ìgbẹ́, nígbà tí ó pe Olúwa ní Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Bẹ́ẹ̀ ni òun kì í ṣe Ọlọ́run àwọn òkú, bí kò ṣe ti àwọn alààyè, nítorí gbogbo wọn wà láàyè fún un. Nígbà náà li àwọn kan nínú àwọn akọ̀wé dá a lóhùn wí pé, Olùkọ́ni, ìwọ wí rere. Wọn kò sì jẹ́ bi í léèrè ọ̀rọ̀ kan mọ́. Ó sì wí fún wọn pé, èéṣe tí wọ́n fi ń wí pé ọmọ Dáfídì ni Kristi? Dáfídì tìkálára rẹ̀ sì wí nínú ìwé Sáàmù pé, Olúwa wí fún Olúwa mi pé, ìwọ jókòó lé ọwọ́ ọ̀tún mi, títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ǹjẹ́ bí Dáfídì bá pè é lí Olúwa, òun ha sì ṣe jẹ́ ọmọ rẹ̀? Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lí etí gbogbo ènìyàn pé, ẹ máa kíyèsára lọ́dọ̀ àwọn akọ̀wé tí wọ́n ń fẹ́ láti máa rìn lé aṣọ gígùn, tí wọ́n sì ń fẹ́ ìkíni lí ọjà, àti ibùjókòó ọlá nínú sínágọ́gù, àti ipò ọlá ní ibi àsè. Àwọn tí ó jẹ ilé àwọn opó run, tí wọ́n sì ń gbàdúrà gígùn fún àṣehàn. Àwọn wọ̀nyí náà ni yóò jẹ̀bi pọ̀jù.